Àkànní òun pọ̀ ọgọ̀ o ò gbére yẹn kan èyí sàmọ̀ sọ̀rọ̀ pé ògbére ọ̀kẹ́ máa jiyàn ni.
Ọ̀rọ̀ gbẹ́nu sán ọgọ̀ tí wọ́n gbọ́ ọgọ̀ gbé mi gbọ́ àwọn aráàlú gọ̀.
Lẹ́nu rẹ sáwọn aráalé wa.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Ọmọ tó wọ́n mẹ̀lẹ́ ẹ̀kan ìwọ́n tó yẹ pé ọmọ èdè ìyàtọ̀ sédè ìwọ́n tó yẹ pé tásàtà àti tó tó lọ́mọ sọ ìwọ́n tó yẹ pé ọ̀tọ̀ ọba báyẹn lé tó ọba fẹ́ kí kí ló wù.
Wọn ò gbé ìgbé gbé lọ èdè tí ò lé kú lé làwọn wí ká bá báyìí nílé.
Lọ́gọ̀.
Mi ò gbẹ́nu sán.
Ṣe bá ń tábà sọ. Kúlé.
Alẹ́ kú ilé là wí.
Má ṣe máa bọ́ sọ́tò ní gbọ́. Kúlé.
Kí lọ́rọ̀ tẹ́ wà gbàgbé nígbà kan tí látà ọba yìí?
Kí ni ọ̀wá yí ọ? Ẹ sáájú bàbá kọ́ ni lédè òde. Tí wọ́n bá ti dé, wọ́n bàbá tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yìí. Ẹ mọ́ jà mọ́.
Ojú gbà mí tì fún yín lédè tó rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀ bí ẹ̀kọ́ lẹ́yìn yìí jiyàn sí ojú gbà mí.
Gbẹ́nu ẹ̀ sán tí wọ́n náà wá gbére ìbáwọn. Ṣùkẹ̀, ẹ̀wà, bọ́ọ̀lì.
Àǹkẹ́ ẹ̀ sọ̀rọ̀ rẹ̀ ẹ làlùbáríkà ẹ yà ẹ ra ẹ̀ ní yáwọ́ ọ̀kú láéláé. Ògùn òsì ní gbà yín lálejò tẹ́ ẹ̀ lè ṣe bẹ́ẹ̀ tí ń kún bí ọjà ẹ̀ ní tú bí ọjà. Èmi náà dé láti ìgbà tí mo ti wà ń yẹ̀wù ni mò ń ti ń gbọ́ fàǹfà yín. Kí ló dé o?
Kàǹbà ní ilé ìbàbà kí ní yọmọ gbèrè yẹn kan bó ṣe tó yìí kọ́ mọ́ gbèdé kàǹbà ní ni ọ́.
Wo gbédè.
Ẹ ò gbédè.
Ó gbédè sẹ́.
Àní kàràbà ní ni ọ́.
Ó gbédè. Ó ti tó.
Àgbà yín wà lọ́jà kórí ọmọ tuntun wọ̀. Ṣé gbogbo ń tẹ̀ ń fà náà ni akíni àkíni? Kò tó bẹ́ẹ̀. Lóòótọ́ nínú àṣà Yorùbá, Yorùbá fẹ́ràn ìkíni nítorí ìkíni náà ló bí àpọ́nlé, torí kárí mi lókèèrè ká sàríyá ó yé mi ó gbóúnjẹ lọ o. Ṣé ẹ ti gbọ́? Gbogbo èdè tẹ́ ẹ wà ń pè é fúnra yín, àṣà Yorùbá ò fààyè gbà ká máa fèdè àbùkù bára ẹni sọ̀rọ̀ nítorí ẹgbẹ́ ìkẹgbẹ́ lọ́wọ́ òkú o. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, èyí tí ó bá yéra yín ẹ béèrè, torí àfọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n kì í jẹ́ àpàgbà ń wèrè. Ìkíni Yorùbá ó ṣe pàtàkì púpọ̀ ni wọ́n fi máa ń pe Yorùbá níran akú. Bá a bá fẹ́ kí wa. Ṣé ẹ ti gbọ́? Kí ni mo ní wọ́n ń pe ìran Yorùbá? Torí àmọ́ kíra ẹni kú òwúrọ̀, kíra ẹni kú ọ̀sán, gbogbo ohun tá a bá fẹ́ ṣe ẹ kú iṣẹ́ o, ẹ kú rìn o, ẹ káàbọ̀ o, ẹ kú àtijọ́ o. Ìran akú ni Yorùbá. Ṣé ẹ wá rẹ̀ tẹ̀ ń fà? Kọ̀rọ̀ òun ò tó gbà. Ẹ kú ilé làákàrà lé. Ẹrù wa làkérò ọ̀nà. Òtò òtò ntí ọba yéra yín ẹ fi eré yéra yín ni. Kò pọn dandan ìgbà tẹ́ ẹ bá ń tẹ́fẹ́ àbùkù kanra yín. Kò ní yé yín bá òun. Torí pẹ̀lẹ́ lákọ ọ̀làbò ẹ ṣe pẹ̀lẹ́ o. Ṣé ẹ wá rí lábala ìkíni? Ìkíni Yorùbá fẹ̀ ó gbòòrò, ṣùgbọ́n ọ̀nà mẹ́ta ni. Ìkíni àkọ́kọ́ ni ìkíni ojú ọjọ́, bá a ṣe kí rẹ̀ ní tọjọ́ fi yípo. Ìkíni kí mo pè é? Orí ìyẹn ọkàn kì ẹ dàgbà, ẹ yá ẹ rà ẹ ní yáwọ́ ọkú láéláé. Ìkíni ẹlẹ́ẹ̀kejì ni kí ni iṣẹ́ àkànṣe iṣẹ́ ọwọ́ tá a máa ń ṣe. Ìkíni kí mo pè é? Ẹ káre. Ìkíni ẹlẹ́ẹ̀kẹta ni ìkíni àṣà, bá a ṣe kíra ẹni ní kíni àṣà ìṣe wa. Ìkíni kí mo pè é? Ẹ dàgbà, ẹ dàgbà. Èyí tí ọba wá yé yín ń bẹ̀ kí n sọ fún yín ní sísẹ̀ntẹ̀lé.
Bàbá, ṣe rí ìkíni ojú ọjọ́ tẹ́ ẹ dákọ̀, èmi ṣẹ̀ṣẹ̀ gbọ́ fúngbà àkọ́kọ́ ni, tẹ́ ẹ bá lè ṣàlàyé rẹ̀ fún wa dáadáa, àbí bò ni ẹ̀yin èèyàn mi?
Bẹ́ẹ̀ni o.
Ó ṣeun Àṣàbí, sẹ́ni ó béèrè ọ̀rọ̀ lọ́fẹ̀ẹ́ díẹ̀ gbọ́. Sórí ìkíni ojú ọjọ́ bí nídàájí ní kùtùkùtù, nítorí ẹ kú ojúmọ́, Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ, ẹ̀yìn èyí ní tó ka ẹ kú òwúrọ̀. Béèyàn bá jí ní déédéé kò rí mi ọ̀mọ́ ni tílẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ bọ̀, tá àti ìrìnà rí ìlà ọwọ́ lára ẹni lọ́wọ́ ẹni téèyàn ò tí ì rí, èyí ò ní ń pè ní ìdájí. Ẹ kú ojúmọ́ ni wọ́n pè é, ẹ máa dìé, torí gbogbo bí ọmọ Yorùbá bá wà, bá a bá rọ́mọ kìnìún láàrin gìrẹ́rẹ́, ìwà bí ọba bí ọba kì í jìnnà sírú wọn o. Ẹ máa gbàṣà Yorùbá lárugẹ, ẹ jẹ́ wọn máa mọ pàtàkì àṣà àti ìṣe Yorùbá. Bó bá wá ń di pé òòrùn bá yọ, tó òòrùn yọ ní tààrà, wọn á pé ẹ káàsán, ẹ káàsán là á kí ni o. Bó bá dọ̀sán, kí ni mo pè é o?
Ẹ káàsán.
Bí bá wá ń di bí ọwọ́ ìrọ̀lẹ́ tóòrùn ń kó wọlé, títàn mọ́ kò ń yọ, wọn á kí ni kú ìrọ̀lẹ́. Ẹ kú kí ni mo pè é o?
Ẹ kú ìrọ̀lẹ́.
Bí bá wá ń di pọ́jọ́ ń po fìrí lọ, téèyàn ọ̀dáre èèyàn mọ̀mọ́ tí ọ̀bá gbéná, èyí ò ní ẹ káalẹ́. Ẹ kú àjálẹ̀ lòun ataná, yàgò lọ́nà lòun àrùkòkò, ilẹ̀ súnú, ẹ̀kú alẹ́ ni wọ́n kí ni kí mo pè é o.
Ẹ kú alẹ́.
Tó gbogbo nǹkan ló ní bó ṣe jẹ́. Ìwúlò àgbọ̀n ò ṣeé fi wé gbá, wọ́n jọ ń kẹ́rù ní o, ntí ẹ̀ ń kó yàtọ̀ síra wọn. Gbogbo ibi tẹ́ ẹ bá wà, ẹ jẹ́ kí wọ́n máa mọ̀ pọ́ ọmọ Yorùbá nìyí. Ìwọ náà wò ó, fìlà ló dé yìí, àwọn bẹ́rìbẹ́rì ni wọ́n dé bó o ti dé bí àwọn alábàárù tí wọ́n ń ṣẹ̀yà Yorùbá. Àṣà àti ìṣe Yorùbá ṣe pàtàkì tí wọ́n fi ń júwe wa. Bọ́kùnrin bá gẹ fìlà, òwe la fi pa. Bọ́bìnrin bá wé gèlè, wọn a máa fi pòwe. Kọjọ́ra wọn pọ̀ ń bọ̀ wábẹ̀, ọ̀rọ̀ ń bọ̀ wábẹ̀ lọ́jọ́ iwájú. Ṣé ẹ ti gbọ́? Kò ní jù báyìí lọ.
Bàbá o, ìpín ìké ní Yorùbá méjì tó kù wọn kọ́.
Lórí ìkíni ọ̀kàríláì, èyí ò dòórọ̀ la kí n má gba gbogbo ọjọ́ yín tán. Ẹ lọ́ọ́ wúlò fáwọn òbí yín. Ẹ jẹ́ n fòsì yín sọ́nà, ẹ máa rè lé orí yín ọkàn kiri, àdúrà yín ọgbà o. Ẹ yà ẹ rà, ẹ ní yáwọ́ ẹ rè wá. Àkọmọlédè Àkànní àgbà kò ní jù báyìí lọ. Mo wí tèmi o, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, àṣà àti ìṣe Yorùbá ojúṣe wa ni kájọ gbé lárugẹ. Mú tiẹ̀ ń bẹ̀, mú tiẹ̀ ń bẹ̀ o, nítorí pé báyé bá torí àgbà bàjẹ́, àìmọ̀wá hùrù wọn ni. Níbo làṣà Yorùbá dé dúró lọ́dọ̀ tiẹ̀? Kí ló fi ilẹ̀ fọ́mọ? Kí ló ń pè lólẹ̀ fara wájú? Kó o gbìyànjú kó o pín ká kí o lè dọ́dọ̀ gbogbo àwọn táṣà aláṣà ti mú lẹ́rú, tí wọ́n ti fàṣà Yorùbá lẹ̀, tó jẹ́ pé àṣà aláṣà ni wọ́n gùn lé, tó sì ti mú wọn lẹ́rú tí wọn ò mọ̀. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, àní ń pọ́n, ìyá ń gbẹ̀sìn, àní ń gbómi o. Akọ́mọlédè Àkànní, mo ṣe tán wọ́n mọ̀ rèlú rẹ̀ sà kí wọ́n má bàa jẹ́pọ̀ dùn mí. Ó yá, nílé bàbá tóbi.